Aláyé máa tẹ̀ ẹ má ta nọmba lọ́ba wọn. Ẹ má ta nọmba lọ́ba. Ní báyìí, a kí ìkàlẹ̀ àwọn àfa wa látòrí bàbá wa. Kíbla ní ká mú account number wa. Ẹ̀mí kẹ̀ snappy, ẹ̀jọ̀ nítorí Ọlọ́run.
Kíákíá.
Ẹ̀mí kẹ̀ snappy, ẹ̀jọ̀ nítorí Ọlọ́run.
Bí bọ̀dá Ṣọlá ti fún yín ní owó.
Bọ̀dá Ṣọlá ní àwọn máa fún wa ní 1,000 riyal owó sọ́nà ní Saudi.
Bálinga kọ́.
Balinga àwọn.
Àmọ́.
Ọ̀bọ yìí ò dá nǹkan mọ̀, èyí tó ń ṣe yẹn náà àwẹ̀ ló ń gbà. Ẹjọ ẹni bá ní ráìtì ní kájọ kàkà nọ́mbà yẹn o. UBA. Ní báyìí, látọ̀dọ̀ ọ̀gá wa, a kí ẹ̀gbọ́n mi Ṣọlá mánéjà.
Ee, finance.
Gbogbo àwọn olórin táwa ń bí pátápátá, gbogbo wa ni mo kí. Ihun tí olùgbàyè sọ fún mi ni mo fẹ́ sọ síta yìí.
Masha Allah.
Ṣe irú ìjókòó báyìí, mo ti kòwé kan lẹ́ẹ̀kan. Púpọ̀ àwa olórin, ẹ jẹ́ ká máa tún àníyàn wa ṣe. Kọ̀ǹpútà ká tó gbé olórin, a máa gba owó lọ́wọ́ àwọn Tọ́pẹ́ Nọ́tíkà, Saidon Two, Adigun Sarafa, ẹ̀gbọ́n mi Àdìsá Mọ́fì, ẹ̀bí mi náà ti fowó lẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni orí àṣejẹ́ lọ́dọ̀ gbogbo wa ni? Bọ̀dá mi, bọ̀dá mi, wàláì fàṣọ ń gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ yẹn, mo mọ̀. Kí lẹ́ ń sà sá ẹ sà owó ọpẹ́ rí à ń gbọ́ báyìí o, àwa là ń fa kiri èyí gbọ́ báyìí o. Olùgbàyè tó bẹ́ẹ̀ lọ́wọ́ wa, olùgbàyè jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ wa. Èmi tí ẹ̀yin tẹ́ ẹ tọ́lọ́ ń ṣàánú yín níbi iṣẹ́ orin, tẹ́ ẹ nílé epo sórí omi lábẹ́ Tọ́mílán Bridge. Ẹ̀yin tọ́lọ́ ń ṣàánú tẹ́ ẹ nílé epo sórí omi lábẹ́ Tọ́mílán Bridge. Ẹ̀yin tẹ́ ẹ ní kwari tẹ́ ẹ ti ń wa òkúta lójú sánmọ̀ tọ́lọ́ sá tọ́lọ́ ń ṣàánú wọn gan níbi iṣẹ́ orin Tọ́pẹ́ Nọ́tíkà. Ẹ̀sà téèyàn bá ti fẹ́ débi ìyànà arọ́ lọ́ọ̀yà yẹn, ilé epo Tọ́pẹ́ Nọ́tíkà níbi Tọ́mílán. Owó ọpẹ́ látọ̀dọ̀ títí yín sà, látọ̀dọ̀ Tọ́pẹ́ Nọ́tíkà, owó ọpẹ́. Ẹ̀gbọ́n mi Àdìsá, ẹ máa múra lẹ̀, ọkọ̀ kan náà ló gbá wa pọ̀, ẹ fẹ́ papọ̀ ní gbogbo wa. Bàbá at 50 MSc, ó yá, wọ́n ní kẹ́ kó gbogbo owó yẹn lẹ̀. Ah, ṣètò dé. Ah, dáàdi mi, ẹ̀sà bákan lẹ́yìn ṣe, ẹ jẹ́ àjọ yín sà, ká gbìyànjú ká jọ yín. Kì í ṣe bẹ́ẹ̀ yín náà ṣe rí ilẹ̀ ṣe náà, àníyàn rẹ̀ lẹ́ní sọ́lọ́run wa máa dí ni náà. Owó eléyìí, gbogbo owó onífújì lẹ́yìn àwọn bàbá wa, àwọn ọ̀gá wa, Alhaji Alabi Pasuma, Alhaji Alao Malaika, gbogbo àwa tó kù yìí, by the power of the kini Ẹ̀mí ìgbóyìnbó yẹn, apàṣẹ ọ̀gá ńlá, owó eléyìí.
Ọrùn ti owó yìí jù.
Allah Akbar, Allah Akbar. Aláì gbogbo wa ti gbà, everybody ti gbà, nọ́tìkà, everybody ti gbà. Lẹ́yìn yẹn,
Ọrùn kan ti wọ́n mú.
Ẹ gbà mí lọ́wọ́ Tọ́pẹ́ Nọ́tíkà torí Ọlọ́run. Ẹ fi wọ́n lẹ̀ o, kò yí sí o, kò yí sí à. Kéèyàn tó nílé epo lórí omi lábẹ́ Tọ́mẹ́lá bíríìjì. Ẹ má bínú bọ̀dá mi. Lẹ́yìn yẹn, Ká lọ ná Hilux fún nǹkan ṣàmáwá pàkíyèsí bí ní sójú agbolé àníkẹ́ fún wa ló làwọn máa fi ṣètò ẹni ká lọ ná Hilux. Ọlọ́run ṣàánú mi pẹ̀lẹ́gbọ̀n mi. Gbogbo àwọn onífújì, ẹ gbọ́ bí mo ṣe sọ o, gbogbo àwa onífújì lẹ́yìn bọ̀dá mi, èmi ìyá wèrè nínú gbogbo wọn. Ṣé wọn á jókòó sí àlàlà ìlà ìlàlà òní kan ni? Ẹrẹ́ tìmí sọ́wọ́n, ẹrẹ́ tìmí sí bí kájọ máa fi wèrè pọ̀ tiẹ̀. Ọ̀ ẹ má kúrò lórí ẹ o. Mo máa ń ṣe carnival, ṣásìkiri ni mo ń ṣe ń bẹ̀. Mo máa ń ṣe dé, mo ń play lótẹ́lì, ṣé mọ́díwù ni mò ń kà ń bẹ̀. Ẹ kà mí mọ́ra yẹn, kà mí mọ́ wọn lọ́hùn. Ọlọ́run ní jó bàjẹ́. Látọ̀dọ̀ gbogbo àwa onífújì, owó ìsúnmọ́ ₦50,000. Ní báyìí, ẹ jẹ́ ká pe alájà wa Mistura Tèmi ní Success.
لأجل وقت.
Alájà wa Mistura Tèmi ní Success, wọ́n ní ká pè wọ́n kí wọ́n wá kọrin láàrin ìṣẹ́jú 5. Gbogbo àwa tá a bá ti pè fún orin, ẹjọ́ nítorí Ọlọ́run, ká má jẹ́ kí orin gùn wá níbí báyìí. Ọlá pé nǹkan ìsìlámù là ń ṣe gan ni a máa ṣètò yìí débi bẹ́ẹ̀ nìkan kan ò ní kọrin mọ́ láti next year. Ìgbà yẹn la máa fẹ́ ẹni tó fẹ́ràn rí entertainment. Kò ní olórin, kò ní sí nǹkan kan, ká gbọ́rọ̀ Ọlọ́run kan ṣàdúrà kó ní kálukú máa lọlé. Alájà wa Mistura Tèmi ní Success. Dúró síbi.